You want to write down the prayer points
Ẹ fẹ́ kọ àwọn àdúrà wọ̀nyí
for the fasting period.
fún àkókò àwẹ̀.
The prayer points for the fasting period.
Àwọn kókó àdúrà fún àkókò àwẹ̀.
Number one is praise and praises.
Èyí àkọ́kọ́, yìn
You must give God robust praise this year.
àti ìyìn.
Praise Him.
O gbọ́dọ̀ fi ìyìn tó sanra fún Ọlọ́run ní ọdún yìí. Yìn.
Lead your people to worship God like they've never done before.
Darí àwọn èèyàn rẹ láti yin Ọlọ́run bí wọn ò ṣe fìgbà kan àná ṣe rí.
Remember what he has said.
Rántí ohun tó ti wí.
Worshippers have only one complaint this year,
Àwọn olùjọsìn wọ́n ní ohun kan tí wọ́n ó máa ṣàríwísí, tí wọ́n máa kún pa rẹ̀ lọ́dún yìí pé àwọn ìbùkún yìí ti ń di àpọ̀jù.
that these blessings are becoming too much. Praise and worship must take a big portion of your gathering every day during this fasting.
Ìjọsìn àti ìyìn. Ẹ kó jẹ́ ipa tó pọ̀ nínú ìkórajọpọ̀ yín.
Number two, you are to do mighty spiritual warfare
Èjì, ìjagun ẹ̀mí gidigidi a gbọ́dọ̀ ṣe
against destiny destroyers.
lòdì sí àwọn tí wọ́n ń ba kádàrá àti àyànmọ́ jẹ́.
Don't joke with destiny destroyers this year. Don't tolerate them.
Má ṣe fààyè gbà wọ́n, àwọn tó ń ba àyànmọ́ àti kádàrá ẹni.
Bombard them with prayers.
Fi àdúrà talù wọ́n, talù wọ́n nínú àdúrà.
Anyone trying to destroy the destinies of myself, my family, the church of God, that God will just consume.
Ẹnikẹ́ni fẹ́ ba àyànmọ́ mi jẹ́, tẹbí mi, tìjọ Ọlọ́run, kí Ọlọ́run kó jó wọn run.
Not, no toleration.
Má ṣe fààyè gbà wọ́n rárá.
Just let God wipe them out,
Ọlọ́run kó pa wọ́n run.
whoever they may be.
Ẹnikẹ́ni tó nǹkan má ṣaláì jẹ́.
Number three, you must do intense spiritual warfare
Ìkẹta, ìjagun ẹ̀mí tó gbóná girigiri
against false friends.
àwọn ọ̀rẹ́ èké, èké ọ̀rẹ́, àfojúfẹ́ni máfọkànfẹ́ni.
False friends are not people you pray for conversion for.
Àwọn ọ̀rẹ́ àfojúfẹ́ni máfọkànfẹ́ni kì í ṣáà tá à ń gbàdúrà àtúnbí fún.
No. God should just get rid of them. Get rid of them.
Ọlọ́run yẹ̀ wọ́n kúrò, kó rọ̀ wọ́n lóyè, kó pa wọ́n dànù.
Get rid of Number four,
Ìkẹrin,
intense prayers
àdúrà tó gbóná girigiri
for protection
fún ààbò
of family members,
ti àwọn mọ̀lẹ́bí ẹni,
relatives,
àwọn ìbátan
and church members.
àti àwọn ọmọ ìjọ.
Intense prayers for protection
Àdúrà ààbò tó gbóná girigiri ní tàwọn mọ̀lẹ́bí ẹni, àwọn ìbátan
of family members, relatives, and church members.
àtàwọn ọmọ ìjọ.
In short, those whose problem can affect you.
Ní kúkúrú gbòǹgbò, àwọn tí wọ́n bá ní wàhálà tàbí ìṣòro tó lè nípa nínú ayé rẹ̀.
Intense prayers for their protection.
Àdúrà ààbò tó gbóná girigiri fún wọn.
The elders will say
Àwọn àgbà bọ̀.
in Yoruba, they say, ẹni tó máa kàn tó máa kàn wá, Ọlọ́run má jẹ́ kí ibi ó kàn wọ́n.
The one that will be affected, that will affect us.
Intense prayers. Those
God will not allow it to happen to us.
whose problems can affect you, make sure you pray for their protection.
Àwọn tí wàhálà àti ìṣòro wọn ó lè kàn ọ́, gbàdúrà fún ààbò wọn.
Five.
Ìka.
You should pray intensely
Gbàdúrà gidigidi
for personal rapid growth spiritually.
Nítara ẹni, ìdàgbàsókè ní ti ẹ̀mí.
Personal rapid growth spiritually.
Ìdàgbàsókè ní ti ẹ̀mí nítara ẹni.
Number six,
Ìkẹfà,
pray for personal rapid growth materially.
Nítorí ohun ìní, gbàdúrà fún ìdàgbàsókè nítara ẹni.
I share quickly with you on this.
Màá ṣàjọpín kánkán pẹ̀lú yín lórí eléyìí.
When the prodigal son came home
Nígbà tó ọmọ onínàkúnà padà wálé,
and the father was celebrating,
tí bàbá sì ń ṣe ayẹyẹ àti àjọyọ̀,
the elder brothers was grumbling.
ẹ̀gbọ́n rẹ̀ ó ń kùn, bẹ́ẹ̀ ló ń fẹsẹ̀ halẹ̀ kiri inú ilé.
The father went to him and said something.
Bàbá tọ̀ ló sì wí ohun kan.
"Son, all I have
Ọmọ mi, ohun gbogbo tí mo ní tìrẹ ní í ṣe.
is yours." Huh, that hit me hard
Eléyìí kàn mí kù.
only about 2 days ago.
Nǹkan bí àná síjẹta.
What was the father saying?
Kí ni bàbá ń wí?
"Everything is there. You didn't ask.
Ohun gbogbo ń bẹ níbẹ̀, o ò béèrè fún.
You say I didn't throw a party for you.
Ó ní mi ò pe àpèjẹ fún ọ.
All these animals, they are yours.
Gbogbo àwọn ẹran wọ̀nyí tìẹ ni wọ́n ń ṣe.
You didn't ask.
O ò béèrè.
You stayed home.
Ó wà nílé lóòótọ́.
You were in the midst of plenty.
Ó ń bẹ láàrin ọ̀pọ̀ síbẹ̀.
And all I have
Ohun gbogbo tí mo ní tìrẹ ní í ṣe.
is yours." I said, "I see."
Mo ní ha, mo rí bàbá.
This year, Lord, I will ask.
Ní ọdún yìí, Olúwa, n ó béèrè.
I don't know about you.
Èmi ò mọ̀ nípa tirẹ̀ o.
All that God has
Ohun gbogbo tí Ọlọ́run ní
is mine.
tèmi ní í ṣe.
I'm not going to ask for cookies this year.
Ò ní béèrè ìpanu èèbó ní ọdún yìí.
Intense prayers for personal rapid growth spiritually,
Àdúrà tó gbóná girigiri ìdàgbàsókè ní tara, ní tẹ̀mí, ìdàgbàsókè ní tòun ìní àti èlò.
rapid growth materially. Number 7, intense prayers
Ìkeje, àdúrà tó gbóná gidigidi
against personal attack
lòdì sí ìdojú ogun kọni
from sickness and disease.
látọwọ́ àìsàn àti àrùn.
I don't want to be sick at all this year. What about you?
Mo ò fẹ́ ṣàìsàn rárá lọ́dún yìí, Olúwa, ìwọ ńkọ́ wàyí o?
It's up to you.
Ó kù ọ́ kúrò.
Number 8,
Ìkẹjọ,
intense prayers
àdúrà gidigidi
against falling into temptations.
ní ṣíṣubú sínú ìdẹwò.
Intense prayers against falling into temptations.
Àdúrà gidigidi láti má ṣubú sínú ìdẹwò.
Number 9,
Kẹsàn-án,
intense prayers
àdúrà gidigidi
for rapid growth of the church spiritually,
ìdàgbàsókè ìjọ ní tẹ̀mí,
numerically,
ní ti ara
and materially.
àti ní tòun èlò ìní.
Intense prayers for rapid growth of the church
Àdúrà gidigidi ní pípọ̀ sí nínú ìjọ
spiritually,
ní tẹ̀mí,
numerically,
ní ti pípọ̀ sí ọmọ ìjọ àtohun ìní èlò.
and materially. Number 10,
Ìkẹwàá,
intense prayers for peace,
àdúrà gidigidi fún àlàáfíà,
security,
ààbò
and prosperity in Nigeria.
àti ìlọ́rọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Intense prayer
Àdúrà gidigidi fún àlàáfíà, fún ààbò
for peace, security, and prosperity in Nigeria.
àti ìlọ́rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Number 11,
Ìkọkànlá,
intense prayers
àdúrà gidigidi
that the Nigeria of God's dream
wípé Nàìjíríà ti ìran àti àlá Ọlọ́run
emerges.
yóò búyọ.
Not the Nigeria of my dream, not the Nigeria of your dream, but the Nigeria of God's own dreams.
Kì í ṣe àlá ìran rẹ, ṣùgbọ́n Nàìjíríà ìran àti àlá Ọlọ́run.
Number 12,
Ìkejìlá,
intense prayers
àdúrà gidigidi
that your joy,
pé ayọ̀ rẹ, ìbùkún rẹ,
blessings, anointing
ìfòróróyàn rẹ
May overflow to others.
Yóò máa kún àkúnwọ́ sílẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn mìíràn.
Intense prayer that your joy, blessings, anointing may overflow to others.
Àdúrà gidigidi pé ayọ̀ rẹ, ìbùkún rẹ, ìfòróróyàn rẹ pé yóò ṣàn lọ sí ọ̀dọ̀ àwọn ẹlòmíràn.
13,
Ìkẹtàlá,
intense prayers
àdúrà gidigidi
for fulfillment of personal prophecies.
Fún ìmúṣẹ àwọn ìlérí ti alára ẹni ọlọ́dàn ènìyàn kọ̀ọ̀kan.
Intense prayers for fulfillment of personal prophecies.
Àdúrà gidigidi fún ìmúṣẹ àwọn ìsọtẹ́lẹ̀ ọlọ́dẹ ènìyàn kọ̀ọ̀kan.
Number 14,
Ìkẹrìnlá,
intense prayers
àdúrà gidigidi
for your general overseer
fún alábòójútó gbogbogbò rẹ
and his family.
àti ìdílé wọn.
If all is well at the head, all is well for the rest of the body.
Ó bá ti dára fórí, gbogbo ara ni yóò mọ àlàáfíà tí yóò dára fún.
Number 15
Ìkẹẹ̀ẹ́dógún
will be your own individual prayer points.
Lè jẹ́ àdúrà tiẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́dẹ ènìyàn kọ̀ọ̀kan.
In that one, you can add as many as you want.
Eléyìí o lè fi kún un bó bá ti fẹ́ sí.
All right.